Gbogbo abiyamọ, ẹ gbà, gbogbo abiyamọ, ẹ gbà mí o, ẹ gbà mí lọ́wọ́ Emir Ìlọrin o. Ẹ dákun, ẹ dákun, ẹ gbà mí, gbogbo abiyamọ ayé o, ẹ gbà mí lọ́wọ́ Emir Ìlọrin o. Àná ni wọ́n send fọ́nrán kan sí mi, ipa ti gbé mi lọ ilé ẹjọ́ o. Ẹ gbà mí lọ́wọ́ Emir Ìlọrin o, ẹ gbà mí o. Bọ́n ṣe wá jí mi gbé ń jọ́ sí ni o, tọ́lùmí tẹ́mi mi fẹ́ bọ́, wọ́n pa mí tán díẹ̀ ló kú o. Bí wọ́n tún ṣe gbé mi lélẹ̀ yìí, wọ́n tún mú ni wọ́n tún sàn ọ̀dọ́ yẹn, wọ́n tún sàn yìí o. Ilé mi jẹ́ yẹn, mo jókòó, mo sùn sí o. Mo ti gbọ́, mo ó kọ̀la, mo gbọ́ tí kan sọ pé ẹ wọ́n gbé ta ọlọ́ọ̀lọ́ kóòtù. Mo sùn lé mi jẹ́jẹ́ lánàá ni mo tún rí fídíò ni wọ́n sọ pé àwọn kinní kan lọ́ọ̀yà Emir Ìlọrin, gbogbo wọn tún tẹ́tìn mi báyìí o. Ojoojúmọ́ mọ́ ń pariwo, ìyẹn mọ̀ gbúdọ̀ kú, nǹkan ọmọ gbúdọ̀ ṣe mí. Bàbá wa Ládọjà, olóyè Sunday Igboho, kábíyèsí Ọ̀nìrìṣà, ẹ mọ̀ wá ń bẹ́ẹ̀. Wọ́n tún gbé mi lọ Ìlọrin kọ́hún. Mo tún wo fẹ́ràn wọn dọ́pọ̀ ọba Ìlọrin, bàbá wọn kìnìkan kìnìkan, wọ́n tún sọ pé wọ́n wà nǹkan tún lọ ni. Èmi ò ní lọ ní tẹ́ o, àfi tẹ́ àgbókù mi débẹ̀ o. Ìní lọ ní tẹ́ o. Wọ́n wá gbé mi ń jọ́ sí, wọ́n fẹ́ lù mí pa o. Wọ́n lù mí, lù mí, lù mí, lù mí, ó ti àfẹ́ sáìtì mi, ó àfẹ́ tẹ́tì mi. Ìyà tán fi jẹ mí. Alẹ́ mi, wọ́n lọ jù mí sínú kọ̀ndẹ́ẹ̀mù àwọn tán ni wọ́n lọ pa ibẹ̀, wọ́n lọ gbé mi sí. Lúlú ọmọ tó wíwọ́ fún mi. Èmi tí wọ́n lù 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 tí ì fi lè rìn mọ́. Nígbà gbogbo àwọn abiyamọ ayé wá dá sí, tí wọ́n á rí pé ó ti di ìtìjú, lọ́mọ̀jẹ̀ wọ́n padà tú mí lẹ̀. Mọ̀ ń ké, mọ̀ ń ké, mọ̀ ń ké, àwọn èèyàn mọ̀ yá sí mi. Àwọn emir tán ni wọ́n wá gbé mi ń jọ́ sí, wọ́n tún ti ń lọ kóòtù o. Ṣé ẹ mọ̀ tí wọ́n padà bàbọ̀ ní pé ó yá ọmọ òun, ẹ tún lọ jí gbé wá bẹ́ẹ̀ sí mọ́ gbé ẹ lọ gbé rúgúsú. Ọmọ tí ń gbé lọ ni ìlẹ́yìn lọ ni Ìbàdàn mo máa ń gbé, mo tàtìbà lọ sára lọ ni. Mo ní mo ṣe ń ṣe emir ni mo ń ṣe lọ́ọ̀yà ni mo ń ṣaráàlú. Mo wá ń tẹ́tì mi ní báyìí ni o. Ẹ wá gbọ́n tí wọ́n wí o, yín pilẹ̀ gbọ́n tí wọ́n kí gbowó gbọ́ nísìn. Bàbá Fẹ́mi Fálànà, ẹ ọmọ wọn ẹni ṣòwò rẹ, ẹ̀yin lẹ gbà mí ń jọ́ sí o. Ẹ tún wá gbà mí o, gbà mí gbà mí láàgbà o. Ẹ dákun o, ẹ tún wá gbà mí o. Mo pẹ́ yìí lẹ dá sí ń jọ́ sí. Ẹ tún wá gbọ́ tí wọ́n ní mo ṣe o. Mo ṣẹ̀ ń gbọ́ tí mo ṣe báyìí ni o. Àtàgbẹjọ́rò, àtọba, àtàráàlú, wọ́n ti ń fa ọkọ̀ ẹ̀mí mi o. Bí mo kú báyìí gan báyìí, báyìí bá gbọ́ mo kú, àmọ́ náà pa mí o. Jẹ́jẹ́ mi mo jókòó bàdàn mi o, ni mò ń ṣẹ̀ṣẹ̀ ṣe mi o, ni mò ń ṣẹ̀ṣẹ̀ mi o. Ilẹ̀ ń lọ mọ́ṣáláṣí, ó mọ́ lọ mọ́ṣáláṣí. Ilẹ̀ tó sọ ṣọ́ọ̀ṣì padà o. Ilẹ̀ fẹ́ kírun, ọmọ kírun o. Ẹ wá gbọ́ tán ni mo ṣe o. Ẹ ṣàánú mi o.
Ẹni tá a fẹ̀sùn kàn yìí, Ta lọ́lọ́run àti àwọn ẹmẹ̀wà ẹ̀, wọ́n kóra wọn jọ, wọ́n wọ agbádá, wọ́n wé láwàní, wọ́n dress gẹ́lẹ́ bí àwa mùsùlùmí ṣe máa ń dress. Wọ́n wá lọ pàfọ́ọ̀mù ìrun tí wọ́n táìtù ní ìrun pé àwọn ń kírun ọdún ní shrine, ní ojúbọ bóyá èṣù ni àbí nǹkan kan àmọ́ tí wọ́n ń bọ níbẹ̀.
Níjọ́ tí àwọn ń ṣe ọdún wọn, èmi náà kí irúmọlẹ̀ mi nídìí òòṣà mi. Ìtànmọ̀ ni mo ṣe nù. Wọ́n níjọ́ tí àwọn ṣe ọdún àwọn, ẹ mọ́ gbọ́ tí gbogbo àtọba àti emir àtàwọn aráàlú tán mọ̀ gbèmí lọ kóòtù fún un. Agbẹjọ́rò sì lélẹ́yìí, ìwọ náà sì ń rojọ́ nǹkan márùn lẹ́nu rẹ. Ó ní mo lọ wájú òòṣà mi, mo wá forí mi balẹ̀ níwájú òòṣà mi. Ó wọ́n ní tí mo ṣe nù. Wọ́n ní mo fọwọ́, wọ́n ní kọ̀mọ́ tí ẹ̀ yé mi.
Ní múra wọn.
Ẹ́.
Ìmúra àwọn dressing.
Wọ́n ní múra mi wípé mo wá gbádá, mo borí mi. Ṣé àìborí ilẹ̀ Yorùbá ni? Ẹ lọ sí tẹ́ḿpù bàbá mi Awúrẹ́là ní l'Ógùn State lágbọ̀wá. Bọ́n bá ti wà wájú fún abọ́sẹ̀ forí balẹ̀, lèmi náà forí balẹ̀ hàn. Mo lórí mi rèé o. Èjì ògùn ọba nílé fáyé fún orí mi rèé, báwa náà ṣe ń ṣe nù. Gbogbo tẹ́lẹ̀ ń ṣe ilé àwa náà ń ṣe nù ṣẹ̀ṣẹ̀.
Bẹ́ẹ̀ bá ń borí nínú ṣẹ̀ṣẹ̀, à ń borí nínú ṣẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ bá ń forí balẹ̀ nínú, bẹ́ẹ̀ bá ń borí nínú Islam, à ń borí nínú ṣẹ̀ṣẹ̀. Bí a forí balẹ̀ nínú Islam, à náà forí balẹ̀ nínú ṣẹ̀ṣẹ̀. Ẹsẹ̀ ó mọ̀ṣẹ́ gbogbo ara ayé ẹ̀mọ̀ gbà mí. Ṣé ìwà dáná báyìí? Nígbà àwọn sọ́njọ́ sí pé wọ́n ń gbé mi lọ kóòtù, ọ̀tọ̀ ní tí mo rò pé wọ́n tún sọ pé bóyá ó tún ṣẹlẹ̀. Wọ́n ní ìjọ táwọn sọdún, èmi náà kiri mọ́lẹ̀ mi láì pé mo lọ kiri mọ́ṣáláṣí, láì lọ ilé àáfàá lọ kí níwájú ògún mi, níwájú fáà mi náà mo ti ń kí nǹkan mi, mo sì ń kí wọn. Ẹ mọ̀ gbà mí, ẹgbẹ́ gbẹ́sà tí mo ṣẹ̀ lẹ́nu agbẹjọ́rò. Ah, gbogbo ẹ̀yin ajàfọ́tọ̀ ọmọnìyàn, wọ́n mọ̀ fi ìyà jẹ wá, wọ́n mọ̀ tẹ́tọ̀ mi lójúmọ́ lẹ́mọ̀lẹ́. Wọ́n máa ní mọ̀ bọ́ lọ́rin ìlú tí ń gbé. Ìtí èsẹ̀sẹ̀ ń bàdàn só ti wá dẹ̀sẹ̀ ń lọ ni Ìbàdàn mò ń gbé o. Mọ̀mọ̀ dáná ayé ayé ẹ̀ mọ̀ gbà mí. Mò ń gbé Ìbàdàn, mò ń kírú mọ́lẹ̀ mi. Ẹ̀yin pè ní irun, àwa pè rú mọ́lẹ̀. Kí ṣe àlókèmí pẹ̀lú tẹ̀yìn ń ṣe. Mò ń ṣe kọ̀rọ̀ yàrá mi wájú ilé mi, nínú ilé mi náà mo ti ń ṣe ni mo ti ń kírú mọ́lẹ̀ mi. Ẹ̀yin wá gbé mi lọ kóòtù torí rẹ̀ ń lọ ni pé ní tí mò ń ṣe nínú ilé mi ó ti dẹ̀sẹ̀ ń lọ ni. Ah,
Torí pé kò sáfà nǹkan bá dàn.
Àbí kò sí bẹ́ẹ̀ ni, bóyá kò sí àáfà Ìbàdàn, kì í ṣẹ̀ṣẹ̀ lọ́dọ̀ àwọn àáfà Ìbàdàn, ọ̀dọ̀ àáfà Ìlọrin ló ti dẹ̀sẹ̀. Gbogbo ayé ẹ̀ mọ̀ gbà mí. Ọ̀rọ̀ gidi mo mọ̀ rò pé wọ́n gbé lọ kóòtù. Ẹgbẹ́ wọ̀rọ̀ tó gbé lọ kóòtù. Adájọ́ kan náà sì jókòó, ó sì fẹ́ dárú ẹjọ́ yìí. Ṣé báyìí wà láyé bàjẹ́ tó ni? Wọ́n wá lè gbé wá délé wá wájú adájọ́ lẹ́ nílùú Ìbàdàn bíi kó sí tá àti gbẹrú ẹjọ́ yìí. Adájọ́ kan náà sì jókòó, ó sì fẹ́ gbẹrú ẹjọ́ yìí. Ẹ dákun, ẹ dákun, ẹ gbà mí. Kí mo ṣe? Mo jókòó nínú ilé mi, mo ń kírú mọ́lẹ̀ mi lọ́nà tó gbàrọ̀ mi lọ́rùn, freedom of religion. Nígbà tí ìlọ mọ́ṣáláṣí, tí ìlọwájú mọ́ṣáláṣí, ìlọ lè mọ̀mù, tí ìlọ lè làdáni, kí mo ṣe? Ẹ dákun, gbogbo ayé abiyamọ ayẹyẹ gbà mí o. Ìjínigbé ẹlẹ́ẹ̀kejì mọ́ ni lórí pé mo sọ sàmì lọ́nà tó gbà wù mí. Ẹ jẹ́ n gbọ́dọ̀ wọn o, kò mọ̀ yé mi mọ́ o.
Ní Abdulkadir Adémọ́lá Bọ́lájí Àjàsà, tí mo jẹ́ lọ́ọ̀yà fún Ògo Ìlọrin, tí mo sì jẹ́ mẹ́mbà Ìlọrin Heritage Preservation Foundation, tí mo sì jẹ́ ìkan lára àwọn lọ́ọ̀yà tí wọ́n represent wọn nínú case Talọ́lọ́n Abdulazeez Adébọlá Talọ́lọ́n. Bí wọ́n ṣe pé case wa láàárọ̀ yìí, àwa gan wà surprise pé a rí Talọ́lọ́n ní kóòtù láàárọ̀ yìí, a dẹ̀ rí lọ́ọ̀yà ní kóòtù láàárọ̀ yìí, so kò wà represented despite the fact that we have fully perfect service on him. A ti ṣe, a ti comply with the order for substituted service tí kóòtù ní ká serve ẹ̀ through social media and one national newspaper, so a ti serve ẹ̀.
Gbogbo ayé ẹ gbà mí o. Ṣẹ́gbọ́n tán wí, wọ́n ní àwọn fẹ́ bá mi ṣẹjọ́. Ẹni tẹ́ fẹ́ bá ṣẹjọ́, adájọ́ wọn ọmọ ìyá mi lẹ́nu, wọn ọmọ ilé ẹni tó fẹ́ bá ṣẹjọ́, ọmọ ẹni tó fẹ́ bá ṣẹjọ́ wọn mọ́ ṣe lé wa. Irú ẹjọ́ wo rèé? Ẹ mọ̀ gbà mí. Mò ń gbé Ìbàdàn, ò ń gbé Ìlọrin. Ó bá ní pé mò ń ṣe kankan, ó fẹ́ bá mi ṣẹjọ́. Ó bá sọ pé ẹ ọkọ̀ ẹ ó lọ media, ṣẹjọ́ media ló fẹ́ rò ní. Ẹ gbẹgbẹjẹ gbadégbẹjẹ wá media kàmọ́ ro media gbàdá kójọ media lẹ fẹ́ rò. Ọ̀dọ̀ media ọ̀ ń kọ lẹ́tà síta ní lẹ́tà yìí tọ́ bọ lẹ́tà kankan. Ẹ mọ̀ gbà mí, ìyìn bẹ̀rẹ̀ ẹjọ́ kankan, yìí tọ́ bọ lẹ́tà kankan.
Wọn ò sì mú ìpẹ̀jọ́ kan wá bàdàn.
Wọn ò sì mú òkè kankan wá bá mi Ìbàdàn. Ìyìn tọ́ bọ lẹ́tà, wọn mú kẹjọ wá bá mi Ìbàdàn. Ó sì á di pé ẹ òun bú mi kí mo fẹ́ wá sí ń lọ ni. Agbẹjọ́rò mi ò yọjú. Ìjọ mo sọ pé mo bẹ̀rẹ̀ ẹjọ́, ẹjọ́ wo la lọ pè mí àti ẹ pọ̀ tí àwọn gbàgbẹjọ́rò lórí kí ni mo ṣe? Àwọn kìíní wọ́n fẹ́ sọ̀lú ìdógún mọ́ ni. Kódà ará Àbújá gan nísìn yọkàn múwe ni, yọba fi sí íńtánẹ́ẹ̀tì, òun fẹ́ bá lábàṣà ṣẹṣẹjọ́ o, yọba lọ kóòtù nígbà bóyá àbí bó ṣe rí kọ́nù ni. Ará Àbújá yọba lọ pé òun fẹ́ bá lábàṣà ṣẹṣẹjọ́ o. Ará ilẹ̀ Haúsá yọba ní àkúngúmúngúmúngúmú, yóò sọ Haúsá rẹ̀, yóò bá ló fẹ́ bá lábàá sọ́jọ́, yóò bá lọ kóòtù, yóò bá fi sọ online pé mọ̀ bọ̀ kóòtù, mọ̀ bọ̀ North o, torí North lọ́dọ̀ wọn bẹ́ẹ̀ ń lọ ni. Èmi ọmọ Yorùbá, kí mọ̀ bọ̀ North o, kí wọ́n kí mọ̀ kágbájọ́rò bọ̀ lórí kíni kò mọ̀ yé mi. Àbẹ́ ẹ̀gbọ́n táwọn tẹ́pẹ́ àwọn alágbẹjọ́ wo èrò òun wí ni.
So after service, what is expected of him? Òun náà ni kó wá sí court, kí ó wá defend the allegation tí Ìlọrin Heritage Preservation Foundation tí wọ́n fi kàn án. So I was surprised pé kò wá sí court. Ẹ̀sùn tí wọ́n fi kan Ta lọ́lọ́run kò ju wípé ó tàbùkù, ó mock ẹ̀sìn Islam ní ọ̀nà tí kò bá òfin mu. Títàbùkù tí a mean ni pé gbogbo àwọn tí wọ́n bá rántí, á rí i pé ní ìgbà tí a ṣe ọdún ìtùnú àwẹ̀ ní ọdún yìí ní February, sometimes in February, ẹni tá a fẹ̀sùn kàn yìí, Ta lọ́lọ́run àti àwọn ẹmẹ̀wà ẹ̀, wọ́n kóra wọn jọ, wọ́n wọ agbádá, wọ́n wé láwàní, wọ́n dress gẹ́lẹ́ bí àwa mùsùlùmí ṣe máa ń dress. Wọ́n wá lọ perform ìrun tí wọ́n title ní ìrun pé àwọn ń kírun ọdún ní shrine, ní ojúbọ bóyá èṣù ni àbí nǹkan kan àmọ́ tí wọ́n ń bọ níbẹ̀. So wọ́n dẹ̀ tàbùkù ẹ̀sìn wa, wọ́n tàbùkù bí a ṣe ń kírun látara yìí pé báwa ṣe ń kírun kọ́ ni wọ́n ṣe ṣe. Wọ́n fi tàbùkù nígbà tí wọ́n á rí tí gbogbo wọn sọ pé Ifá akíbárú, Ifá akíbárú.
Ẹ dákun, ẹ ṣàánú mi o. Ọ̀rọ̀ yìí àmọ́ ń pè lọ́wọ́ mọ̀ láàrónù. Èé, ó ní àwọn ìjọ tí àwọn ń sọdún tàwọn ní yí ní mọ́ṣáláṣí wọn, èmi náà wá ń kírun mọ́lẹ̀ mi ní kọ̀rọ̀ yàrá mi. Ṣé tẹ̀yìn bá ń sọdún, ṣé kínú tèmi mọ́ bàjẹ́ ni? Bẹ́ẹ̀ ṣe sọdún sí, bẹ́ẹ̀ ṣe sọdún nísìn, kémi wá wọnú yàrá kí n máa sunkún. Ṣé tẹ́ fẹ́ nu? Ẹ̀ ń sọdún títí yín, èmi náà kírun mọ́lẹ̀ mi nínú yàrá mi. Ẹ wá máa gbọ́n tó wí o. Ó ní mo wá ní Ifáwù akíbárú. Gbogbo ẹ̀yin èèyàn, dákun. Agbẹjọ́rò tí agbẹjọ́rò lè àbùkù àbúrò àbúrò ifá akíbárú. Akíbárú is language, pé akíbárú pé nǹkan tóbi, ifá mi ń tóbi. Sẹ́yìn ní èébú mùsùlùmí? Ifá mi tóbi, ifá akíbárú, ṣé language lárúbáwá? Wàhálà dé báyìí o. Gbogbo ẹ̀yin èèyàn yín, wọ́n sàn tún òkúta Ọlọ́run yìí á fìyà jẹ gbogbo ọ̀nà. Wọ́n wá gbọ́dọ̀ tágbà tí wọ́n gbà fìyà jẹ mí. Wọ́n wá lọ wú kan wá. Tí n bá fi language lárúbáwá, tí n bá fi ń ṣàdúrà níwájú Ifá, èyí ti túmọ̀ sí pé mo tàbùkù Ìsìláàmù ni? Ẹ dúró, ọ̀rọ̀ yìí ò tiẹ̀ yé mi gan mọ́ báyìí. Mo ń fi Ifá, ok, ká ní pé mo ní kí mo dúró síwájú Ifá, mo ní Ifá is great, Ifá is great. Ṣé ayé pé Christian náà wà mú mẹ́nu wípé èdè tá a fi ń sin Jésù ló fi ń pe fáyì? Àbí sáyé pé mo lọ pé bó wọn ṣe máa ń pe Ifá tóbi, pé nǹkan tóbi nílẹ̀ Haúsá, tí bá fi Haúsá sọ pé Ifá tóbi, Ifá tóbi ní ilẹ̀ Haúsá, àyíkọ́ Haúsá náà wà bí wọ́n wà mú mẹ́nu. Àyípé that Akbar is Arabic language, Arabic language ni. Àwọn náà kọ́ kékeré, owó la fi kọ́, àbí owó la fi kọ́ náà? Ní tí mo kọ́, tí mo sì ń lò níwájú lọ́nà tó gbàdọ̀ mi lọ́rùn is a freedom of religion. Ọ̀nà wọn ló gbà pé ọ̀nà wọn ló yín pé Ifá tóbi, Ifá akíbárú ló gbà disturb ti yín? Ọ̀rọ̀ Ifá akíbárú lẹ́wà gbé lọ kóòtù. Ọ̀rọ̀ Ifá lẹ gbé lọ kóòtù. Ifá akíbárú tí mò ń kí Ifá lẹ́yìn gbé lọ kóòtù. Gbogbo ẹ̀yin ajàfọ́tọ̀ ọmọnìyàn, nǹkan ni wàá mọ dáhùn sí kóòtù nù. Nǹkan ni tí adájọ́ kan tó jókòó lé lórí nù tó fẹ́ dá. Gbogbo ajàfọ́tọ̀ ọmọnìyàn, ní tí wọ́n ní kémi wàá mọ dáhùn kóòtù nù o, tán ni mo gba lọ́yà fún wípé mo ní torí pé mo ní Ifá mi tóbi o, mo ní mo gba lọ́yà fún. Nígbà tí wọ́n jókòó mọ́ṣáláṣí rẹ tó ní Aláwo akíbárú, pé Aláwo rẹ tóbi, Aláwo rẹ tóbi, Aláwo rẹ tóbi, èmi wá jókòó sínú ilé mi tí ń wà mọ́ṣáláṣí, mi ò dẹ̀rù lásìkà, ẹnu náà mo fi sọ Ifá mi ó tóbi o, Ifá mi akíbárú o, Ifá mi akíbárú o. Ó wá disturb wọ látòdì Ìbàdàn, ó wá disturb wọ ńlọrin.
Bọ́dì náà ló mọ̀ pé.
Ọ̀rọ̀ náà tó sọ tí a àwọn kìíní wọ́n ń gbógun tilẹ̀ Yorùbá, ogun ni wọ́n ń wá.
Ṣùgbọ́n ìtẹ́ fẹ́ ṣe yìí náà lẹ́ẹ̀fi ṣàṣe mọ́.
Everybody náà ló mọ̀ pé Islam, àwa mùsùlùmí nìkan là ń kírun tá à ń ṣe akibaru. Àwa mùsùlùmí nìkan là ń kírun, àwa la máa ń dress, tá à ń lo turban, tá à ń múra báyẹn. So kò sí inú ìlànà àwọn oníṣẹ̀ṣe, wọn ò sì lè mú wá fún wa bóyá nínú odùfá àbí pé bóyá àwọn tí wọ́n ti kọ̀wé nínú bí wọ́n ṣe ń sin ẹ̀sìn wọn, nínú àwọn scholars tí wọ́n ti kọ ìwé ṣáájú, wọn ò lè mú ìwé kankan wá tí ó tọ́ka sí pé báwọn oníṣẹ̀ṣe bá fẹ́ ṣe ẹ̀sìn wọn o, wọ́n máa ń ṣe akibaru.
Kí leléyìí ń wí báyìí torí ọlọ? Ó ní kí wọ́n lọ mú ìwé kan wá tí ó sọ fún wa pé bí mo ṣe lè dress níwájú òrìṣà mi ni. Ó ní dress tí mo dùn ẹ́, dress tí mo ní mo lò, ṣé dress lásìkò wá ní àbí dress mùsùlùmí? Kò tiẹ̀ yé mi. Ó kèé sìn tí n bá jáde tí mo lo Arabic dress jáde, òfin takò nù. Nígbà mo wá délé mi tí wọ́n fi Arabic dress tí wọ́n fi kí òòṣà mi, òfin takò kí múra bó ṣe wù mí. Ọmọ ìyàlẹ́ ṣòwò rẹ̀ sẹ́gbọ́n táwọn eléyìí wí? Ṣé ta ló kàwé eléyìí sẹ́? Ta ló kàwé eléyìí sẹ́ báyìí torí Ọlọ́run? Ẹgbọ́n tí ń wí. Bàbá Fẹ́mi Fálànà, ẹgbọ́n tí ń wí, ẹgbọ́n tí ń wí, sófin lè tó sọ yí àbí?
Àbí wọ́n máa ń wé láwàní tó máa fi ń bọ àwọn nǹkan tó ń bọ. So lẹ́yìn ìgbà tá a rí fọ́nrán yìí la kọ lẹ́tà lórúkọ foundation wa, Ìlọrin Heritage Preservation Foundation, sí Ta lọ́lọ́run pé nǹkan tá a rí yìí o, àwa lòdì sí, a sì takò, kò sì bófin mu, a sì fún ní gbàdéke ọjọ́ tá.
Ṣẹ́gbọ́n tó wí? Ó tún parọ́ mọ́ mi, ó lóun kọ lẹ́tà sí mi. Ìwọ wà ń lọ ni ó kọ lẹ́tà sí mi tó mọ̀ àbáná, tó mọ̀ lé mi, tó mọ̀ nà mi, tó mọ̀ kán pa mi, èmi kò mọ̀ à. Ó kọ lẹ́tà sí mi, tó wá kọ lẹ́tà sí mi lórí pé bí mo ṣe ń sòsà mi ò tẹ́wọ̀ lọ́rùn.
Ta ló fi lẹ́tà rẹ̀ rán?
Àbí ta ló fi lẹ́tà rẹ̀ náà? Tó bá àní ọ̀rọ̀ tó ti ẹ̀ ń sọ òbọ̀pọ̀ lọ́mù. Ó kọ lẹ́tà sí mi lórí bí mo ṣe ń sòsà mi pé ò tẹ́ lọ́rùn. Onímọ̀ pé akíbárú níwájú òòṣà, onímọ̀ pé akíbárú nínú mọ́ṣáláṣí, onímọ̀ pé níwájú mọ́ọ̀sìkì, onímọ̀ pé akíbárú níwájú kí mo tẹ̀lé sọ pé mo pé akíbárú gan-an. Àbí ṣé language akíbárú yẹn, that Arabic ni mo sẹ̀ ní àbí kò yé mi? Ó wá ń kọ lẹ́tà sí mi pé kí n má fi akíbárú sin òòṣà mi mọ́, kí n má fi Arabic language sin òòṣà mi mọ́.
Bóyá èdè Ìlọrin ní Akibaru.
Ah, ok. Ah, àbí no, kò tiẹ̀ yé mi bóyá èdè tí daddy ẹ̀ tí dábẹ́jì àbá tiwọn tán tí wọ́n customize tí wọ́n fún.
Fún pé kó fi lọ pull fídíò yẹn down, kó yọ kúrò ní page ẹ̀. A sì tún sọ fún pé kó apologize sí gbogbo mùsùlùmí àgbáyé. So instead tí ó fi ṣe léyìí, ó bọ́ta fún wa ni. Ó ní ọjọ́ 5 ta fún òun kéré, ó ṣe ìpè lóríṣiríṣi, kò sí nǹkan tí ó sọ sí wa. But nígbà tó jẹ́ pé àwa náà lè drag ara wa.
Búra òun bú emir.
Ó tọ̀, òun náà ni bàbá tó sọ yìí léyìí tó tún wá ṣe bàbá rẹ̀ láìpẹ́ yìí ló tún wá ń try láti confirm pé ntẹ́ ẹjọ́ ta gbé wá kóòtù o, òun ti wà aware o. There was a time tó ṣe fídíò tó ń pariwo "Ẹ ṣàánú mi o", tó ń pariwo governor Kwara State, governor Èkìtì, governor Ọ̀yọ́, governor Lagos, gbogbo wọn. Ó ṣàpè gbogbo wọn kan ṣàánú òun, òun tí wọ́n fẹ́ gbé òun, wọ́n fẹ́ kidnap òun. But surprisingly, ìwọ tó ń bọ̀ ta tó ṣe irú nǹkan báyìí, a week after or few days after, ó tún jáde, ó wá ṣe bàbá ń bá rẹ̀. Emir ló wá mú sẹ́nu, ó bú emir dáadáa. Àwọn bàbá tẹ́rí yìí, àwọn aṣojú bàbá wa emir ọba ìlú Ìlọrin.
Èmi ni Sẹ́ríkì Yákì ọba Ìlọrin.
Àwọn ní Sẹ́ríkì Yákì. So ibi tí wọ́n lórí ọ̀rọ̀ case, so wọ́n ti wá adjourn sí.
Ẹ gbọ́, mo rí i wípé mo àwọn ẹ̀ fún message, àwọn threatening message pé wọ́n wá mi, wọ́n wá mi, wọ́n wá mi. Mo wá jáde, mo wá sọ ìrírí mi nípa tí wọ́n ṣe fún mi níjọ́sí tí wọ́n wá jí mi gbé, wípé nínú àwọn tí wọ́n sọ pé tán bá mi pẹjọ́, tán tọwọ́ mi bọ̀wé pàpàpàǹdodo, emir wà ń bẹ̀, commissioner of police wà ń bẹ̀, Òkúta Gidi, mo dákọ̀ gbogbo wọn. Ẹ̀yin náà wá fi wá sọ pé à ó tún ti ń bí emir. Dájúdájú, gbogbo tí àti náà tẹ́lẹ̀, emir nìran yín. Àwọn òsì lọ́ba ń tiwa, ọba tí emir àti ó lè ràn yín lọ́wọ́ kẹ́ ẹ lọ́ mọ́ gbé ọmọ kan kiri ìlú. Ṣùgbọ́n ọba tiwa, káwọn fọwọ́ lẹ́rán, káwọn mọ wò wọ́n, kó mọ wò yín, kẹ́ mọ fọyà jọmọ tiwọn.
On the 1st of September ọdún tí a wà yìí fún continuation of for mention, for further mention. So bí ó ṣe jẹ́ nìyẹn.
Dr. Abu Sheriff, Sẹ́ríkì Yákì ọba Ìlọrin, tí mo jẹ́ jagun gbogbo ilẹ̀ mùsùlùmí, tí mo sì jẹ́ alága fún gbogbo tí ń jẹ́ Jama'atu Nasril Islam Ìlọrin Emirate. Torí ọ̀rọ̀ ọmọ yìí náà la wá sí, torí àwọn ò débi ẹ̀sìn wọn. Lakum dinukum walahadin, kó wádìí àdínní sànni, kálukú pẹ̀lú ẹ̀sìn rẹ̀ ni. Kí ló ń wá ń tọ́ka tí wọ́n ní wọ́n ń wá burú fún Ìsìláàmù sí? Ó jẹ́ ní tó burú jù.
Ó ní ẹrú ni wọn emir, ó ní Fílàní àwọn, ó ní kì í sọba Ìlọrin, ó ní emir yìí túmọ̀ sọ́ba àwọn kan bíi mọ́gàjí kan ni àwọn sẹ̀yìn ọba Ìlọrin ni. So gbogbo àwọn ọ̀rọ̀ tó wà provocative, tó lè dá ìjà lẹ̀, tó lè dá wàhálà lẹ̀ ní jáde lẹ́nu ẹ̀, tó sì wà recorded. Irú ìgbésẹ̀ tá a gbé àní sọ nínú kínní bí gbogbo ohun tá a bá fi jà àìfi hàn yàn.
Ṣe gbọ́, kábíyèsí Olúbàdàn, ẹ gbà mí. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba, ẹ gbà mí o. Gbogbo ẹ̀yin ọba Yorùbá, ṣe é gbọ́n tán sọ? Òmùsọ sọ pé tí ìyẹn kan bá ti ṣe mí, aṣojú Emir Ìlọrin rèé o. Aṣojú Emir Ìlọrin ló sọ̀rọ̀ yìí o. Ó ní irú táwọn ò fi, ó ní ìgbésẹ̀ táwọn ò gbé táwọn ò fi fìyà jẹ mí, ó láwọn ò ní fi hàn mí. Tí mo sọ pé àwọn kìíní wọ́n ń bálẹ̀ Yorùbá wógun, ogun lè tó sì fẹ́ dálẹ̀ yìí, kò sì ní mọ̀ rí bẹ́ẹ̀ nígbà tó pé gbà wọn kọ́ ṣe é, wọ́n ṣe é, wọ́n mú jẹ. Kóòtù wọn wà yìí o, kóòtù wọn làwọn wà yìí o, tí wọ́n ti ń lérí, wọ́n ń léka ni wọ́n sọ pé n táwọn ó ṣe fún mi àpé kí n mọ̀ wọ̀rí ipa àwọn ò ní sọ jáde. Bó sọ pé bí nǹkan kan báyìí lè ṣe mí, òun la sojú Emir Ìlọrin ti sọ yìí o. Emir Ìlọrin yẹn mú o.
Wọn ò dùn kílé ẹjọ́ ṣe nǹkan mọ́ báyìí.
Wọn ò dùn kílẹ̀ ẹjọ́ ṣe yẹn kan mọ́, àbí wọn ò dùn kílẹ̀ ẹjọ́ sọ̀rọ̀ mọ́, wọn ò dùn kílẹ̀ ẹjọ́ ṣe yẹn kan mọ́ báyìí. Àwọn ni wọ́n tún sọ̀rọ̀ báyìí o. Olóhùn aṣojú Emir Ìlọrin, Sẹ́ríkì Balógun àbí kankan ló pera rẹ̀. Ó sì ní táwọn ó ṣe inú àwọn ló wà. Ṣé ẹ ti rí pé ọ̀tọ̀ ní pé ilé ẹjọ́ sọ pé yá, ẹ lọ ṣe nǹkan báyìí, àwọn gẹ́gẹ́ tí ní fúnra wọn, wọ́n ti ní tí wọ́n ó ṣe nú. Àwọn náà wọ́n ń dájọ́, àwọn náà wọ́n ń pa, àwọn náà wọ́n ń kún, àwọn náà wọ́n ń gbé. Ìdí nìyí tó fi jẹ́ pé wọ́n ti rí pé kò sí tí bá lè ṣe káwọn sáà ti ẹ̀ kọ́kọ́ jí mi gbé dé lọ́rin náà. Táwọn bá ti gbé mi dé lọ́rin, kò sí tí wọ́n lò níjọ wọn wá ń jọ́ sí fake warrant tí wọ́n lò. Wọ́n lò fake warrant. Àwọn wọn ní wọ́n láwọn kan tí wọ́n ní jẹ wọ́n tà sí ara wọn, wọ́n ní division wọn lóṣogbo, wọ́n láwọn ni wọ́n lò. Wọ́n láwọn kan náà, wọ́n láwọn DSS tí wọ́n lò tó jẹ́ tiwọn, wọ́n láwọn gbogbo ẹ̀ tí wọ́n fi kó tó fi kó yàn. Ẹ kí wọ́n kàn án lọ gbé yín lé wọn lọ́wọ́ ni. Ọmọ yín pé gbogbo ẹ̀yin ajàfẹ́tọ̀ ọmọnìyàn, bàbá Ládọjà, olóyè Sunday Igboho, ogun làwọn kìnìún tó ń pè yí o. Bá wọn jà o lọ́wọ́ pé agbọ́hùn pé fẹ́ wá gbé mi. Mo sì sọ gbogbo tó jù mí láàkọ́ pé káwọn èèyàn dólẹ̀ mí mi náà tún jáde. Wọ́n sọ pé ọba Emir Ìlọrin ti náà yàn jíde o, ipe wọn ni mo bú Emir Ìlọrin, ipe mo sọ wípé baálẹ̀ ni, mọ́gàjí ni, tí a gbọ́ àdúró tí wọ́n ní mo ní mo sọ. Ó sì sọ wípé ìyẹn tó wà nú àwọn táwọn ó ṣe, àwọn ti mọ̀, àwọn ò ní sọ jáde. Nǹkan kò gbúdọ̀ ṣe mí. Olódùmarè ẹlẹ́dàá ayé mi ti ń jẹ́ ntẹ̀lọ́rin mọ́ láyé mi, torí gbà tẹ́ gbé mi náà, ẹ̀jí mi gbé lọ bẹ̀rẹ̀ ń gbé lọ ni. Tó tẹ́ ẹ bá ti gbọ́ ee, kẹ́ ẹ ti mọ̀ pé wọ́n fẹ́ gbé mi, wọ́n fẹ́ lọ pa mí ni o. Wọ́n ti ń tẹ́tì mi yìí o. Èmi mọ̀ bóyá bàbá yìí sì ládájọ́ tó ní tóun ó ṣe, òun ti mọ̀ nú òun, àwọn ti mọ̀ tí wọ́n ṣe. Gbogbo ẹ̀yin abiyamọ, gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin lẹ́ gbà mí lọ́wọ́ wọn o, ẹ̀yin lẹ́ ṣàánú mi o. Ogun nọ́mbà ilẹ̀ Yorùbá wà yìí o. Irú àwọn kan báyìí àti ìkan báyìí àti ìkan báyìí ló fà á tẹ́ fi ní kólóyè Sunday Igboho mọ́ wá lu àwọn o, torí wọ́n rí pé àwa àtàwọn esára kan náà, wọ́n rí pé àwa Yorùbá ń bì àtàwọn àìsára kan náà. Èmi ló sì bá yín jàdùdọ ní mọ́ o, ṣùgbọ́n ẹ̀fẹ̀ mi jìn mí. Ṣùgbọ́n gbogbo abiyamọ ayé bí nǹkan báyìí lè ṣe mí, ẹ ti rí aṣojú ẹ̀míà o, ẹ ti rí wọn o. Ọ̀rọ̀ mi ò lópin o.